Ó máa máa ṣe ìṣekúṣe káàkiri ni. À, orí burúkú ti bá ẹ, ọ máa jìyà kú ni. Èrè burúkú, èrè burúkú lọ máa sáde, lọ máa sá kúrò ní palace yẹn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Tó lọ fẹ́ kí n sáré kí mọ́tò gbá mi. À, mi kò ṣẹlẹ̀ sí mi. Olúwo, eré wèrè, eré ikú lọ máa bá jáde kúrò ní palace yẹn. You want me to run to the street and car will kill me? It's a lie. Ikú yẹn ti padà wá bá ẹ. Ikú tí wà á ti yá ẹ plan fún bàbá mi, tẹ́ ṣe, tẹ́ fi pa bàbá mi, tẹ́ fi pa gbogbo àwọn ọmọ bàbá mi, the same ikú ó máa pa wọ́gbọ́. I am the authentic Prince Adewale Akanbi. For those of you who have watched my video before, this is the part two of authentic Prince Adewale Akanbi from Osun State, Iwo Land, the real original Oba of Iwo Land. Thank you, everyone. I thank everyone all over the world for this my new part two. I am the authentic Prince Adewale Akanbi. For those of you who have watched my video before, this is the part two of authentic Prince Adewale Akanbi from Osun State, Iwo Land, the real original Oba of Iwo Land. I am the original Oba Adewale Akanbi. I am the original. I'm the original. This fake man is not the original. I am the original. Adewale Akanbi, the original. I am the original. I want to talk about this devil, this thief. This devil is a thief and is a wizard. I want to talk about Oluwo of Iwo Land. He is not me, and he will never, never, never be me. He impersonates me. He's a devil. Adẹ́tẹ̀ lásán lásán, èèyàn lásán lásán lolúwo, olè. Èèyàn lásán, adẹ́tẹ̀, òbúkọ ni Olúwo of Iwo Land. Èmi ni the real Adéwálé Àkànbí. Èmi ni the real Adéwálé Àkànbí. Èmi lọmọ bàbá mi. I am born royal, and the blood of royal flow through me. I am born royal. The blood of royal flow through me. I am the only son of Prince Akanbi. I am the only son, the only child that remain that the devil have not killed. I am the only one that is left alive. Before I go into the topic today, I will first of all give thanks to my Heavenly Father, the God in heaven who have made me to be alive today, the Almighty God, the beginning and the end, the first and the last. I give thanks to you, my Heavenly Father. Thank you for the wonderful thing you are about to do today. And I pray, let that be the light that destroy darkness. Let the light that destroy darkness shine all over the world for everyone that will watch this video, for understanding that I am the real Adewale Akanbi, the Oluwo of Iwo Land. I am the real. I am born royal. The blood of royal flow through me. I am born from God, put me into my mother's womb as a king.
My destiny is king, and I am king. But the devil want to steal what rightfully belong to me by using this devil calling himself Oluwo of Iwo. His mother is the one that is behind everything. The mother, ìyá ẹ̀ ló pa bàbá mi. Ìyá olórí burúkú yìí, èèyàn lásán lásán yìí, àwọn ló plan accident fún ìyá tó bí mi, wọ́n pa ìyá mi. The mother knows me. Ìyá ẹ̀ ló fún lórúkọ mi. Ìyá olórí burúkú, òbúkọ olórí burúkú, olè lásán lásán, olè tó ń jàsẹ́. I want to thank the President of Nigeria. I pray for more wisdom for you to rule my country, Nigeria, successfully. I thank the Vice President of Nigeria. I pray for more wisdom from above and all the cabinets to rule Nigeria successfully. I love Nigeria, my beloved country. I love the whole world because everything that God created is good. So I love everyone. I want to thank all the governors in Nigeria, every governors in Nigeria. I thank you. And I pray for more wisdom, more wisdom to rule your state successfully. I want to thank my governor, Osun State Governor. Mo dúpẹ́ lọ́wọ́ Governor of Osun State. Èmi ni Dìrí Adéwálé Àkànbí, the Olúwo of Iwo land. I am the only one. I want to thank you, my governor. I appreciate you for what you are doing in Osun State. I thank you, my governor. Mo dúpẹ́ lọ́wọ́ governor of Osun State. Kọ́lọ́run máa pa gbogbo yín mọ́ fún mi títí tí màá fi dé, tí màá fi wá join yín lọ́sùn State. I want to thank gbogbo ọba, gbogbo ọba of Osun State. I want to thank gbogbo ọba of Osun State. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba of Osun State. But mi dúpẹ́ lọ́wọ́ olórí burúkú, èèyàn lásán lásán, Olúwo of Ìwó. Òun ṣọba, èmi lọ́ba. Ó fẹ́ gba nǹkan tó belong to me through your mother. Your mother is a thief and is a devil and is a wizard. Ẹ lè rí gba. Àsìkò ti tó tí mo máa gba gbogbo nǹkan tó belong for me. It's my inheritance. It belong to me. Èmi mo ní, mo dẹ̀ ti ń bọ̀ kí n wá gba gbogbo ẹ̀. Mo ń bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba, gbogbo ọba of Ìwó, of Ọ̀ṣun State. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ dẹ̀ kú ìròdìgbò èèyàn ìlú wa o. Ẹ kú ìròdìgbò ìlú wa. Ọlọ́run á bá wa bá èṣù wí. Ọlọ́run á yọ èṣù kúrò ńbẹ̀. Ọlọ́run dẹ̀ ti ń bá èṣù Olúwo of Ìwó wí. Ọlọ́run dẹ̀ máa yọ èṣù, èèyàn játijàti, òbúkọ lásán Olúwo. Ọlọ́run máa bá wa yọ kúrò. Ọlọ́run á pa gbogbo yín mọ́ títí tí màá fi dé, tí màá fi wá join everyone. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́. Mo fẹ́ kí gbogbo àwọn afọbajẹ, the four council of àwọn tó ń fọbajẹ, gbogbo afọbajẹ, the four council. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run á pa gbogbo everyone mọ́ títí tí màá fi dé, tí màá fi wá bá yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú ìyàndìbò ìlú wa o. Ọlọ́run ti bá wa ń bẹ́sù wí already. Ọlọ́run ti ń bá èèyàn játijàti Olúwo, Ọlọ́run ti ń bá wí already. Ọlọ́run dẹ̀ ti máa, Ọlọ́run ti yọ, ó ti yọ olórí burúkú Olúwo of Ìwó, ó ti yọ kúrò. Ọlọ́run ti yọ kúrò. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà, gbogbo àgbààgbà tọ́lọ́run ti jẹ́ kí wọ́n mọ̀ pé èmi ni original Adéwálé Àkànbí, the Olúwo of Ìwó one. Èmi ni, èmi gọ́gọ́ ni, èmi lọ́mọ bàbá mi nìkan tó kù. Èmi nìkan mo wà láyé. Wọn ò rí mi pa. Ọlọ́run gbé mi pamọ́ fún wọn. Wọn ò rí mi pa, wọn ò dẹ̀ rí mi pamọ́. Èmi ni wọ́n bí pé mo máa rule Ìwó town. Wọ́n bí mi ní as ọba. I carry the destiny of a king, the wisdom of a king. My blood is royal blood. I am born royal. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo àwọn bàbá tí wọ́n ti mọ̀ pé èmi ni The main original Adéwálé Àkànbí, the Olúwo of Ìwó one. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín sà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín sà. Ọlọ́run á pa gbogbo yín mọ́. Mo tún sọ again, Ọlọ́run á pa gbogbo yín mọ́ títí tí màá fi dé. Á pa yín mọ́ fún mi tí màá fi dé, màá wá join yín. I want to thank all those who have watched my video before. I'm very excited. I blow kisses to all of you, every one of you, both young and old, that have watched my first video, The Authentic Prince Adewale Akanbi. I thank every one of you. I want to thank all those who have hit the button of like or unlike. I thank every one of you. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. I want to thank all the youth. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo youth Iwo land, gbogbo àwọn youth Iwo land, gbogbo àwọn àgbààgbà of Iwo land, lóbìnrin lọ́kùnrin. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́. Ọlọ́run á gbé yín sókè. Gbogbo àwọn tó bá wà nísàlẹ̀, Ọlọ́run máa gbé yín sókè, torí èmi ọba tó ń gbéyàn sókè ni. Àwọn tó bá dẹ̀ ti wà lókè, Ọlọ́run ọba máa gbé ní kí máa gbé wọn lọ sókè jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á máa lọ sókè jù bẹ́ẹ̀ lọ. Òkè ní gbogbo yín máa máa lọ. Òkè ní gbogbo yín máa máa lọ. Kò séèyàn tó máa jábọ́ lágbára Jésù Kristi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà lọ́sùn State. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run á pa gbogbo everyone mọ́ títí tí màá fi dé, tí màá fi wá join yín. Mo ti ń bọ̀ lọ́nà, àsìkò ti tó láti dé. If time permits me, I will comment on two previous of my first video. I will give you reply for two of the comments. I will give you reply for that now, for two of the comments. One of it is, one of the comment I really like that comment was that Oluwo is from my father house. It's my father, maybe my father give birth to him. That was just a question that I didn't know. I know. I know everything. Your answer is, I know Oluwo is not from my father blood. My father did not, Oluwo is not from my father. It's not my father's child. It's not from my father. My father knows Oluwo's mother, and the mother of Oluwo is a wizard, is a devil. Oluwo knows about the death of my father. Wọ́n plan papọ̀, wọ́n set up accident, wọ́n set up accident fún bàbá mi. Wọ́n set up accident fún bàbá mi. Wọ́n dẹ̀ pa bàbá mi. Ìyá ẹ̀ dẹ̀ mọ̀ mí. Ìyá Olúwo mọ̀ mí. The father knows me, and the mother of Olúwo knows me. They know me that I'm the king. They knew from my baby. They gang up and they asked my mother to leave. Because right from the womb, they knew that I'm a king. From the womb, they knew that I'm a king. Wọ́n ti mọ̀ pé ọba ni mí. Wọ́n mọ̀ pé ọba ni mí. So the mother decided to go with some other man and other women. They gang themselves, push my mother out. That is a long story because of time. I just give you this reply. So they were fighting the royal upon my life. They tried to kill me, as I said in my first video from the beginning. Wọ́n lo gbogbo all means láti pa mí. And my mother was afraid to tell me. She cannot say it because of the evil covenant they did together. So that is your first answer. Oluwo have nothing to do with my father. He's just a devil. He's a devil because I'm from Iwo. I love everything about Iwo, all the Osun State. I love all of you. I love you all. I have to let you know that the video is all over the world. There is some things I will not be allowed to say on the video. So let me just cut the story short for you because I love my time. I won't expose so many secrets. The secret will be exposed to the Agbagba, to the Obas. More secret. I will go quickly to the second one. The second one, they are asking me, what am I doing when Oluwo was put as a king there?
Proverb wà ní Yorùbá, in my Yorùbá language, they say, ẹni tí ọwọ́ ò bá ti tẹ ikú idà kò ń béèrè ikú tó pa bàbá ẹ̀. I will translate in English for you to understand what I'm talking about. When you lack power, you cannot ask of who killed your father. When you don't have power, you can't ask those who kill your father because they will definitely kill you. You know, when Oluwo want to become king, he sent so they almost kill me. Wọ́n ti fẹ́ what it's like every day mò ń sùn pẹ̀lú ikú, mò ń sùn pẹ̀lú ikú, pẹ̀lú ikú, pẹ̀lú ikú. Ikú ń tẹ̀lé mi anywhere tí n bá lọ, ikú ń tẹ̀lé mi, ikú ń tẹ̀lé mi, ikú ń tẹ̀lé mi. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jùmọ̀ ọba ọba wa lókè, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bàbá mi, mo dúpẹ́ tó jẹ́ kí wọ́n rí mi pa. I go through hell. They try to kill me, they try to destroy me, but Ọlọ́run ọba lókè fún wọn ṣe. Ẹni tọ́lọ́run ò pa kò sẹ́ni ó lè pa, because it's my destiny. I am born royal. It belong to me. Olúwo ò lè jí, ò lè gbé. So in anything you want to be in this world, you need to get power. You need to get power first, not money. You need to get power. You want to marry, o need the agbára. O fẹ́ bímọ, o need the power. O fẹ́ kọ́lé, o need the power. You need power. Everything you want to do in this world to go to your higher level, you need power. And which of the best power? The power of the Most High God, the power of Jesus Christ that given to me and you. You need that power. And now, by the grace of God, the power is available. And that is why I come out now to face that devil, that èèyàn lásán lásán, olórí burúkú, èèyàn lásán lásán, èèyàn lásán lásán, òbúkọ, olórí burúkú, olè, èèyàn játijàti, èèyàn játijàti, èèyàn lásán lásán. Olúwo lack understanding virtue, and all what they plan after they could not kill me, they try to use my destiny because he is not a king, he is not born royal, he is nobody, he's a stupid and useless man. He's a madman before he come to that king. He was mad. Go and confirm. He's a real madman. Real mad. He's mad. And he's still mad now. He lack understanding virtue. And what they plan to do is to use me for his profit because he's not born royal. So they want to take my destiny. They try to take my destiny. Oluwo asked them to send madness to me, to destroy me. Olúwo fẹ́ yà mí wèrè. Olúwo máa gbọ́ mi. Ọlọ́run fẹ́ pa mí. Ikú yẹn ti padà, ó ti wá báyìí. O ò lè rí mi pa. Olúwo, ikú tí ń tẹ̀lé ẹ̀, ìwọ náà mọ̀ pé ó máa kú dànù. Olúwo, ó fẹ́ yà mí wèrè. Irọ́ ló pa. Wèrè yẹn ò lè ṣiṣẹ́. O rí mi ni. Olúwo, wèrè tí ń tẹ̀lé ẹ̀, wèrè yẹn ti padà wá bá ẹ. Wèrè ti padà wá bá ẹ. Ó máa ya wèrè. Olúwo, ìwọ ni the first ọba tó máa ya wèrè. Ìwọ náà ti mọ ọtí ń sáré kó má ya wèrè, ó máa ya wèrè. Mo ní Olúwo, ó máa ya wèrè. Wèrè tó send sí mi ti padà sí ẹ. Olúwo, ọní ọfẹ́ kí n fọ́ lójú. Mi ìfọ́jú, gbogbo ayé ẹ̀ ojú mi ni. I'm bouncing in the Lord. Mi lè fọ́jú, ojú ẹ máa fọ́. Ojú fífọ́ yẹn ti padà sí ẹ. Olúwo, ojú ẹ máa fọ́ dànù. Olúwo, ó fẹ́ sọ mí darọ. Ah, irọ́ ló pa, irọ́ ló pa. Mi ì lè darọ. Kò sí nǹkan kan tó lè ṣe mí. Olúwo, gbogbo nǹkan tó ṣe fún mi tó rò pé ó máa ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Ìwọ ló máa darọ. Olúwo, ìwọ ló máa darọ. Èmi ní gbogbo àwọn àgbààgbà, fọ́tò mi rèé.
Ẹ mú fọ́tò mi lọ anywhere, ẹ lọ check mi wò, ẹ lọ wò mí wò, fọ́tò mi rèé, èmi rèé, mo ń bounce in the Lord, èmi rèé, fọ́tò mi ní. Gbogbo àwọn àgbààgbà wo, gbogbo afọbajẹ, gbogbo àwọn ọba, ẹ mú fọ́tò mi lọ kẹ́ lọ yẹ̀ wò. Wọ́n máa sọ fún yín pé òótọ́ lọmọ yẹn sọ, òun ló ní everything, òun ló bá, òun ló yẹ kó jẹ́ ọba Ìwó, òun ló ba Ìwó gangan, wọ́n bí aṣọ ọba Ìwó. Ẹ lọ check ẹ wò, ẹ mú lọ sí anywhere, fọ́tò mi ni. Olúwo fẹ́ pa mí ni, ó fẹ́ destroy life mi, bọ̀ kò rí ṣe. Olúwo ó ní tí ń bá gbogbo nǹkan tí ń bá ń ṣe kí n máa jà. Olúwo, ó ti padà sí ẹ. Gbogbo nǹkan tó bá ń ṣe, ó máa máa jà ni. À Olúwo, tó bá ń jẹun, ó máa máa jà. Tó bá ń sùn, oorun ìjà ló ń sùn. Tó bá ń wẹ̀, ìwẹ̀ ìjà ló ń wẹ̀. Gbogbo ẹ ti padà sí ẹ, gbogbo ẹ ti padà sí ẹ. Tó bá wà ní meeting, ìjà wa máa já. Ọwọ́ tèmi, ọwọ́ tó ń bless ni. My hand bless, this hand is blessed. Whatever I do with this hand is prosper. Olúwo, oníkọ́wọ́ mi máa ṣe ìṣekúṣe, ọwọ́ tiẹ̀ ló máa máa ṣe ìṣekúṣe. Ọwọ́ ọtí wá aṣọ òdì, ọtí wá aṣọ òdì, gbogbo aṣọ òdì yẹn ti padà sí ẹ. Olúwo, gbogbo nǹkan tó bá ṣe, gbogbo nǹkan tó bá ń ṣe, nǹkan burúkú ló máa máa ṣe. Kò kàn mí, kò lè tẹ̀ mí. Orí orí mi ní record kankan nílùú yìí, mi ní back record, nothing. Mo wà clean, mo wà clean as a pure water, mo wà clean. Aṣọ òdì ti wọ̀ ẹ́, o ti gbá aṣọ òdì wọ̀, ó máa máa jà káàkiri. Wọ́n ní kémi, wọ́n ní kó ń sọ mí dáyọ̀ tó ń bá tó máa máa sùn pẹ̀lú ìyàwó níyàwó. Mi ì tí ì ṣe rí. Ọmọ Ọlọ́run lèmi. I am born and holy. Mi ì ṣe rí. Olúwo, ó ti padà sí ẹ. Ó máa máa báyàwó níyàwó sùn káàkiri ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó máa máa báyàwó níyàwó sùn káàkiri. Olúwo ló fẹ́, ó fẹ́ destroy àwọn ọmọ mi tó mọ̀ pé àwọn ọmọ mi, they are threat to that royal, they are threats. But o succeed láti pa mí, o succeed láti pa àwọn ọmọ mi. Gbogbo nǹkan burúkú tó ti ṣe, tó send sáwọn ọmọ mi, gbogbo ẹ ti padà sí ẹ. Ó dẹ̀ máa padà sáwọn ọmọ ẹ. Gbogbo ẹ máa padà sáwọn ọmọ ẹ náà. Gbogbo ẹ, gbogbo nǹkan tó ṣe sí mi, gbogbo àwọn agent ẹ, gbogbo àwọn tó ń lò, ìyà ti bá wọn. Gbogbo wọn náà, àwọn náà ti ń gba tiwọn náà bí tó wà. Ìyà ti bá gbogbo yín, ìyà ti bá gbogbo yín. Mi ì fọ́ lójú, mi ì fọ́ lójú, mi ì dẹ̀ lè ya wèrè, mi ì dẹ̀ ló kú, torí thousands of people, àwọn èèyàn ta millions, millions, tí ó bá tẹ̀ pé billions, tọ́lọ́run fẹ́ kí n lift wọn higher. Wọ́n bí mi ní as a royal, kí n túlù ṣe, kí Ìwó wà productive, kí Ìwó wà productive, kí Ìwó transform. Not only Ìwó, gbogbo Ọ̀ṣun State máa transform, Ọ̀ṣun State máa wà productive, Nigeria máa transform. There will be value in Nigeria. It's me, the wisdom is given to me from above. So you lack understanding value. Olúwo, òbúkọ ni ẹ, èèyàn burúkú ni ẹ. Wọ́n fẹ́ lo glory tèmi. Ah, Olúwo, ṣíṣe ṣiṣe ti bá ẹ. Wọ́n ní kí n máa ṣiṣẹ́ ìṣekúṣe. Ah, ṣíṣe ìṣekúṣe tó bá ẹ. Olúwo, ó máa máa ṣìṣekúṣe káàkiri ni, ó máa máa ṣìṣekúṣe káàkiri ni. Ah, orí burúkú ti bá ẹ, ó máa jìyà kú ni. Èrè burúkú, èrè burúkú lọ máa sáré, lọ máa sá kúrò ní palace yẹn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Tó lọ fẹ́ kí n sáré kí mọ́tò gbá mi. Ah, mi kò ṣẹlẹ̀ sí mi. Olúwo, eré wèrè, eré ikú lọ máa bá jáde kúrò ní palace yẹn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. You want me to run to the street and car will kill me? It's a lie. Ikú yẹn ti padà wá bá ẹ. Ikú tí wà á ti yá ẹ plan fún bàbá mi, tẹ́ ṣe, tẹ́ fi pa bàbá mi, tẹ́ fi pa gbogbo àwọn ọmọ bàbá mi, the same ikú ó máa pa wọ́gọ́. Ẹ rírí mi pa, ẹ fẹ́ ṣe the same thing tẹ́ ṣe fún bàbá mi, ẹ fẹ́ ṣe fún mi. Olúwo, is impossible. I say it's impossible. Kò ní ṣiṣẹ́ ẹ̀. À kò lè wọ́. Ó ti padà wá bá ẹ, ó ti padà wá bá ẹ. Olúwo, you see what truly belong to me, I don't need to force it. I don't need To rush it. I don't need to manipulate it. Olúwe, Olúwo of Ìwó, ó ti manipulate ẹ̀, ó manipulate ara ẹ̀, ó manipulate ara ẹ̀ láti wá gba nǹkan tó belong fún mi. Ah, ó force ara ẹ̀ láti gba nǹkan tó belong to me. You force yourself, want to take what belong to me. You rush your way, want to take what belong to me. This òbúkọ, òbúkọ, èèyàn lásán lásán, stupid man, useless man, ó force ẹ̀, ó rush ẹ̀, and you manipulate it. Bó ṣe force ẹ̀, bó ṣe rush ẹ̀, bó ṣe manipulate ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa rush, ikú máa ṣe rush ẹ̀, wèrè máa rush ẹ̀, gbogbo nǹkan burúkú máa rush lé ẹ lórí. Àìsàn, gbogbo àìsàn tó send sí mi, gbogbo ẹ̀ ti padà sí ẹ. Gbogbo àìsàn tó send sí mi, ó ti padà sí ẹ. Ìwọ náà mọ̀ pé wọ́n ti wèrè ní ẹ tẹ́lẹ̀, wọ́n gbé lọ léwòsàn, wèrè yẹn lẹ̀ ti padà sí ẹ. O fẹ́ rán wèrè yẹn wá bá mi torí pé o fẹ́ lo destiny mi, ò lè rí lo. You cannot use my destiny. My destiny is to transform life in Osun State, is to transform the whole Nigeria. Olúwo, ìṣekúṣe ló máa máa ṣe. Aṣọ òdì ti wọ̀ ẹ́ lọ́rùn, aṣọ òdì ti wọ̀ ẹ́ lọ́rùn. Èmi ni the main original Prince Adéwálé Àkànbí. Èmi ni ọba Adéwálé Àkànbí the original. Èmi lọ́lọ́run fún látọ̀run wá. Kò ṣe pé mo lọ fowó rà, Ọlọ́run fún mi látọ̀run wá ni. Èmi ni the Adéwálé Àkànbí day one. Èmi ni, èmi lọ́lọ́run fún. Àsìkò dẹ̀ ti tó, ọmọ àfibẹ̀ yẹn lẹ̀. Wèrè ẹ ti wọ̀ ẹ́ lára, wèrè ti wọ̀ ẹ́ lára. Orí pé ọlọ́kànṣẹ́, nǹkan tó fẹ́ kó máa ṣẹlẹ̀ sí mi nìyẹn. Ọlọ́kànṣẹ́ ọba bíi titi ẹ. Ah, mo fẹ́ sunkún, dẹ̀ dùn mí. Ọba bíi titi ẹ, ibi táwọn èèyàn ti máa mọ̀ nìyẹn pé kò ń ṣe wọ̀kọ́ lọ ní èmi mo ní òní ní peace torí mo wà láyé, mo lè máa gba nǹkan tó belong to me. Ìyá mi jẹ́ kí n mọ̀ pé ní Yorùbá, èèyàn tó bá jù wá lọ lọ́jọ́ orí, a máa ń respect wọn ni, a máa ní respect. Olúwo, ọlọ́gbá ojú ọba bíi titi ẹ tó jù ẹ lọ lọ́jọ́ orí sórí pé ọmọ àlè tí mo pè é yẹn, you are a bastard. Olúwo, you are more than bastard. I say you are a bastard. Ọlọ́run bá mi fìṣọ́ olùṣọ́ Ọlọ́run kó máa protect ọba tó gbá lójú, kó máa protect wọn. Ọlọ́run bá mi dá gbogbo wọn sí, dáàbò bo gbogbo wọn, bá mi pa gbogbo àwọn ọba yẹn mọ́ títí tí màá fi dé, tí màá fi wá bá wọn. I love all of you. Gbogbo ọba Ìwó, mo love gbogbo ọba of Osun State. I blow kisses to you. I love you all. I love the governor. I love all the cabinet. Great job you are doing. Good job you are doing. I love you all. Olúwo, ẹ tí mọ̀ pé ó ti ya wèrè, bò tó ti ya wèrè, wèrè ló ń ṣe, ó ti ya wèrè gidi gan ni, ó dẹ̀ máa wọ̀lú. Eré wèrè ló máa bá jáde inú palace yẹn, torí èmi mo ní nǹkan mi, èmi mo ní, torí ẹ̀ mo fi fi fọ́tò mi wọ̀nyí pé ẹ lọ wo fọ́tò mi wò. Go and look at my picture. Go and look at my picture in anywhere. Gbogbo àwọn afọbajẹ, gbogbo àwọn ọba of Ọ̀ṣun State, ẹ mú fọ́tò mi, ẹ lọ yẹ̀ wò, ẹ máa gbọ́ pé yes, the boy is real, the man is real. Adéwálé Àkànbí gangan lélẹ̀. I'm born royal. The blood of royal flow through me, flow through me. Gbogbo àwọn ọba, mo ti ń wáyé láti wá rí yín, mo ń wáyé láti wá rí yín. I love all of you. Mo love gbogbo àwọn ọba, gbogbo ọba of Ọ̀ṣun State. I love you, and all the obas in Nigeria. I love you all.
Presence of a king engender love among his subjects and his royal. By the grace of God, my presence engender love among everyone all over the world and my royals. All the royals, I love you all. May God be with you all. And I thank every one of you. And I go back to God in heaven to thank Him for making today a great day, a wonderful day. I thank you, the beginning and the end, the first and the last. And I thank everyone all over the world that will watch this video, that God will give you light, will give you understanding, peace to everyone. I love you all. Thank you.